Victoria gba owó tán lọ́wọ́ Azuquo ló bá feré gé e. Ọmọbìnrin kan ẹni ọdún 25, Victoria Effiong, ló ti dèrò ilé-ẹjọ́ báyìí. Wọ́n ní ẹní gbókùú àparò gbápọn Victoria látàrí pé ó gba owó lọ́wọ́ arákùnrin kan, Dominic Azuquo, pé òun máa di aya rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn tó ti gba owó àti àwọn nǹkan olówó iyebíye mìíràn tán lọ́wọ́ arákùnrin náà ló bá júbà ehoro. Ṣebí wọ́n ní ohun tá a bá ní jẹ ká má fi run mú. Pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń báwọn ọ̀dọ́bìnrin àsìkò yìí sọ̀rọ̀ lórí gbígbéjẹ́ forí, bẹ́ẹ̀ làwọn kan tún tọwọ́ wọn bọ ṣọ̀lọ̀. Ọ̀pọ̀ ló ti kàgbákò ikú òjijì látàrí wípé wọ́n ń fẹ́ dọlọ́rọ̀ dolówó òjijì láì tọ ipasẹ̀ tó yẹ kí wọ́n tọ̀. Ẹlòmíín joyè asorun wájú pọ̀ mọ́ tìpàkọ́, bó ṣe ń gbà lọ́wọ́ ọkọ ló ń gbà lọ́wọ́ àlè. Ó wáá sọra rẹ̀ di àgbà lọ́wọ́ mẹ́rìíyìí baálẹ̀ jòǹtolo. A kì í gbowó àlè tán ká tún máa kígbe àárẹ̀. Victoria ló jẹ́ iṣẹ́ aránṣọ ló ń ṣe, léyìí tó jẹ́ pé ọmọ ọdún 25 ni wọ́n ti gbé e lápá ìyáká wá sílé-ẹjọ́ májísrèétì tó wà ní Ibà lórí ẹ̀sùn pé ó kọ̀ láti fi ẹnìkan tó dẹnu ìfẹ́ kọ pé òun fẹ́ẹ́ fẹ́ gẹ́gẹ́ bí aya, tí àwọn méjèèjì sì ti fi ẹnu ọ̀rọ̀ jóná pé àwọn yóò fẹ́ ara wọn. Ẹ̀sùn olóǹkà mẹ́ta ni wọ́n gbá mọ́ Victoria lẹ́sẹ̀. Àkọ́kọ́ ní ìrẹ́jẹ, ẹ̀kejì ní dídalẹ̀ àti títàpá sófin gbígba àlàáfíà láàyè, àti ẹ̀kẹta píparọ́ tóun lílo ọ̀nà ẹ̀bùrú láti gba owó. Ìǹṣìpẹ̀kìtọ́ ọlọ́pàá tó ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ náà, Chinedu Njoku, sọ fún ilé-ẹjọ́ májísrèétì tó wà ní Ibà nípìnlẹ̀ Èkó pé ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ náà lù síta ní nǹkan bíi aago 10 òwúrọ̀ lọ́pọ̀pọ̀nà Ìṣàṣì. Njoku ní Victoria rẹ́ arákùnrin náà jẹ lọ́nà àìtọ́ nípa gbígba mílíọ̀nù lọ́nà 264,000 náírà, ìyẹn ₦2,864,000, pé òun yóò di aya rẹ̀, ṣùgbọ́n lẹ́yìn tó gba owó tán ni arábìnrin náà fẹsẹ̀ fẹ́ ẹ. Lára ohun tí arábìnrin yìí gbà lẹ́yìn tó gba owó tùlùtùlù yìí tán ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká kan tó jẹ́ ẹ̀yà iPhone tí iye rẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà 240 náírà, ₦240,000, àwọn aṣọ ńlá olówó iyebíye, aago ọwọ́ tó jẹ́ kájọ́, bàtà ìtẹ̀lẹ̀ májẹ̀ẹ́rìnrà, báàgì tí wọ́n ṣe gbogbo ọ̀ṣọ́ lóríṣìíríṣìí sí, tí àpapọ̀ owó gbogbo àwọn nǹkan náà jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 350,000 náírà, ìyẹn ₦350,000. Bákan náà ni arábìnrin yìí tún gba ẹgbẹ̀rún 4 náírà lójoojúmọ́ gẹ́gẹ́ bíi owó oúnjẹ, ìyẹn ₦4,000 daily, tí àpapọ̀ owó náà láàrin oṣù 7 jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 868 náírà, ìyẹn ₦868,000 láàrin oṣù 7, àti àwọn owó kan tí iye rẹ̀ jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 810, ìyẹn ₦210,000. Victoria kò mú un dúró níbẹ̀, ó tún gba ATM káàdì arákùnrin Azuquo yìí láti máa lọ́ọ́ gba ẹgbẹ̀rún lọ́nà 300 náírà mìíràn, ìyẹn ₦300,000, láti lọ́ọ́ fi ra àwọn nǹkan lóríṣìíríṣìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ di iṣu àtayànyàn, ọ̀fọ́n tọ̀ sí gbẹ̀gìrì ní kálukú bá kọ́ ẹ̀kọ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, tí nǹkan sì padà lù síta nígbà tí Victoria bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́ ṣe ìrọ́kẹ̀kẹ̀ fún ìgbéyàwó pẹ̀lú ọkùnrin mìíràn lẹ́yìn tó ti mú Azuquo lọ sílé fáwọn òbí ẹ̀ láti fi hàn gẹ́gẹ́ bíi ọkọ. Eléyìí ni Dominic gbọ́ tí ó sì tara pààrà kọjá lọ sílé Victoria láti lọ́ọ́ fìdí ọ̀rọ̀ múlẹ̀. Victoria ní tiẹ̀ sọ wípé lóòótọ́ ni Azuquo fóun ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká iPhone, ṣùgbọ́n ó ní ẹgbẹ̀rún lọ́nà 20 náírà péré ní iye owó fóònù náà, ₦20,000. Bákan náà ló ní lóòótọ́ ni òun gba àwọn nǹkan mìíràn lóríṣìíríṣìí o, ṣùgbọ́n ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ látàrí bóun ṣe sọ fún Dominic wípé òun kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀, kó tọ́jú ẹ̀bùn tó fún òun, àti pé òun ò nífẹ̀ẹ́ sí ẹ̀bùn náà, òun kò fẹ́ jẹ òun. Ó ní ṣùgbọ́n arákùnrin náà kò gbọ́, níṣẹ́ ló ń tẹ̀síwájú. Arábìnrin Victoria ní òun tún sọ fún Azuquo pé kó má ṣe àṣedànù, kó jáwọ́ nínú òwò àṣedànù nítorí òun ti lọ́kọ tòun.
Ó ní ṣùgbọ́n níṣe ni arákùnrin náà kọtí ọ̀gbọin, tó sì ṣe bẹ́ẹ̀ tó ń fún òun láwọn nǹkan tó ń fún òun láì dáwọ́ dúró, àwọn ẹ̀bùn lóríṣiríṣi tí òun ò sì kọ̀ tóun sì ń gbà á. Àmọ́ ṣá o, ilé-ẹjọ́ májísrèétì ti wá sún ẹjọ́ náà síwájú. Bákan náà ló fọwọ́ sí gbígba onídùúró arábìnrin Victoria pẹ̀lú 200,000 náírà àti èèyàn méjì tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tó ń sanwó orí déédéé àti ẹ̀rí tó dájú. Adájọ́ májísrèétì ọ̀hún wá sún ẹjọ́ náà síwájú di ọjọ́ 28 oṣù kọkànlá ọdún yìí.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices, Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.